Ẹni bá wo fídíò tí ìyá ìbejì Twin Love ṣe, ìyá ìbejì yẹn sọ̀rọ̀ tó pọ̀ o. Ṣé mo pé mo ti sọ́nù àwọn fídíò mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ní wípé àwa kan ti mọ ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, but we had to just keep quiet until tí Ìyálájé tó sọ̀rọ̀. That's when people now start coming out to talk. But still, mo ṣe sọ fún yín wípé some people, like we some, or let me just say some people will still not talk, will still not say anything until tí àṣírí yẹn bá bẹ̀rẹ̀ sí ní jáde fún rẹ̀. Ìyá àbèjì Twin Love náà ṣe ń sọ, wọ́n ní wípé nígbà tí ó bá yá, fúnra wọn náà ni wọ́n ó gbé ìyá ìbejì Àgbàlá Gabriel jáde, pé àwọn ò ní í ṣe, pé àwọn ò dẹ̀ ní gbé picture wọn jáde. Gbogbo picture tẹ́ ń rí online yẹn, ṣe rò pé picture ọmọ Àgbàlá gangan ni. It is well. Anyways, gbogbo ẹ̀ ó máa settle very soon. But èyí tó really catch my attention, ó ní èyí tí Mama Esabod tí wọ́n call out Ìyálájé wípé àwọn ni wọ́n fún ìyá àbèjì Twin Love ní nọ́mbà Bólú tó ń ṣe ẹni tí Àgbàlá fún ní oyún tó fi bí ìbejì. Well, left to me, I don't think Ìyálájé can do that. But then wọ́n jáde, wọ́n wá defend ara wọn. Gbogbo ẹ̀ náà la gbọ́ nínú fídíò yẹn, já farabalẹ̀. Bọ̀ ká tó lọ gbọ́ fídíò yẹn, ká tó wá rí nǹkan tó ṣẹlẹ̀ gangan, bọ́rọ̀ yẹn ṣe lọ gangan. Ìyá àbèjì Twin Love yẹn ń try láti sọ wípé nígbà táwọn ṣe wá síbàdàn gan, wípé àwọn ò mọ̀ pé ọ̀dọ̀ Àgbàlá ó wọnú gan báyẹn. Signboard táwọn máa ń rí lójú títì, tá a rò pé bóyá ẹ̀gbẹ́ títì ní church Àgbàlá wa, kì í ṣe bẹ́ẹ̀. Wọ́n ṣẹ̀ṣẹ̀ move wá sí ojú títì yẹn gan, but inú igbó yẹn gangan òní church wa, inú igbó yẹn gangan, like ó jìnnà gangan wọnú. Wọ́n dẹ̀ nígbà táwọn dé ọ̀dọ̀ Àgbàlá, in fact, nígbà táwọn débẹ̀ location bíi church gangan wà, pé àwọn tó jẹ́ bíi security, normally a church wọ́n máa ní àwọn tó wọ́n máa secure wọn, bíi protocol officers, that kind of thing. Nígbà táwọn débẹ̀, wọ́n ní, "Ta ni ẹ o? Ta ni woman yẹn?" Àwọn introduce ara wọn. Wọ́n ní pé ok, tẹ́ bá fẹ́ rí ọ̀gá wa, which is Àgbàlá Gabriel, ẹ ní láti drop phone yín. Ah, nígbà mo ṣe ọ̀kọ́ gbọ́rọ̀ wọn pé kí drop phone yín bíi ti báwo? That means pé you know that you actually did something wrong, because if you want to go and see a pastor, kò sí ní pastor tó máa wá sọ pé before ẹ tó rí mi, ẹ máa ní láti drop phone yín. Like, are you hiding something? Ibẹ̀ yẹn ló tó kọ́ pull me off pé no, there is something Àgbàlá is actually hiding for him to say that. Wọ́n ní pé nígbà táwọn wá sọ statement kan wípé ẹ kò sí problem tó bá ti sọ pé òun ò lè, because later on àwọn protocol yẹn sọ pé ẹ lè rí ọ̀gá wa o because òun ò lè drop phone. Ẹ kò sí problem tí ò bá ti wá, nǹkan tó gbé mi wá bíbá ẹ̀, ó máa rí lórí social media lọ́la. Ìgbà yẹn làgbàlá tó ṣẹ̀ṣẹ̀ wá yọjú sí wọn. Wọn nígbà tí Àgbàlá náà ó dẹ̀ dé inú wọn big jeep kan báyìí, 2025 ni. Wọ́n nígbà táwọn wọlé, Àgbàlá ní wípé ẹ jọ̀ọ́, ẹ ní láti drop phone yín síta fún àwọn PA, àwọn protocol officers mi, pé àwọn ò fẹ́ jẹ́ kẹ́ record anything. So that means pé Àgbàlá knew that. Ibẹ̀ yẹn gan kọ́ ni mò ń lọ. Nígbà tí wọ́n tẹnu bọ̀rọ̀, tí wọ́n sọ wípé ṣé o mọ Bólú, ṣé o ṣe kinní kan, Àgbàlá was trying to say that no, àwọn ò mọ̀, until tán tó fún fóònù yẹn hàn, tán tó fi picture hàn Àgbàlá, picture Bólú hàn Àgbàlá lórí fóònù wọn. Ìgbà yẹn lápá Àgbàlá tó jábọ́. Now, ẹ̀yin tẹ́ wá wà lórí social media, tẹ́ ń support, it's good to support your pastor. But.
But we are not saying that it is also bad. But ẹ má jẹ́ ká gbè lẹ́yìn nǹkan tí ò dáa. That is exactly what people are talking about. Téèyàn bá ṣe nǹkan tí ò dáa, ẹ jẹ́ ká sọ pé ókè, ẹni ṣe nǹkan tí ò dáa, kẹ́ni yẹn fi mọ̀ pé nǹkan tó ṣe kò dáa. Because tá a bá tètè point out ẹ̀ nísìn, àwọn ìránṣẹ́ Ọlọ́run míì tó ń ṣerú ẹ̀, wọ́n ó bẹ̀rẹ̀ sí ní wà confident to be doing that. It is not supposed to be for him to be doing that as ìránṣẹ́ Ọlọ́run. So it is actually sure that he knew that báwọn èèyàn mọ̀ nípa ọ̀rọ̀ ìbejì yẹn. Now, ẹ jẹ́ ká wá gbọ́ ọ̀rọ̀ tí ìyá Esabod, allegation tí ìyá Esabod fún Ìyálájé àti response Ìyálájé.
What kind of friendship? Why are you joking with your work, Ìyálájé courtroom? You are not deaf and dumb. Ó gbọ́ ní orí pé ìyá ìbejì ó kú sí charity wọn, wọ́n dẹ̀ kọ́ ọmọ sá lọ. Oh, Jesus Christ. Ìwọ tó lè donate fún bàbá ìbejì dóbódóbò. Kí ló dé tó o jẹ́ àti pé owó tó ń bá fún? Everybody knows on this social media that you are very transparent, very transparent.
Yeah, very transparent.
You're a straightforward person. Why? This is so ridiculous. Tẹ́lẹ̀ mọ̀ pé wọ́n máa ń fi ènìyàn wẹ̀jẹ̀ ní fún fẹ́wẹ̀ fẹ̀jẹ̀wẹ̀. Jesus Christ.
Before ká tó gbọ́rọ̀ yẹn tán, in fact, Mama Esabod sọ débi wípé hold Ìyálájé responsible if anything happen to ìyá àbèjì. Wọ́n sọ wípé wọ́n pa ìyá àbèjì. In fact, ẹ wo.
Ìyá ìbejì. Ìyálájé, I heard about one charity that adopted ìyá ìbejì tí ìyá àwọn ọmọ yẹn kú tó lè káwọn ọmọ lọ. Ẹnìkan nǹkan kò gbọdọ̀ ṣe ọmọ ìyá ìbejì Àgbàlá Gabriel. You will be dragged.
Why?
You will be dragged. Tí nǹkan kan bá ṣe ìyá ìbejì, ìyá ìbejì ni wọ́n máa ń lò. Tí nǹkan kan bá ṣe ìyá ìbejì, hold Ìyálájé courtroom responsible for giving out her phone number.
Her phone number. Ẹ jọ, nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ ni tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí nìyẹn. Someone sent Mama's show to me and I was
I don't think ẹni tó ń ṣe rí nǹkan tẹ́mi kàn rí inú ọ̀rọ̀ yẹn, a sì máa gbọ́rọ̀ tí Ìyálájé sọ, but ṣe rí àwọn èèyàn máa lo opportunity láti go in between to kó fi kọ́rọ̀ yẹn kàn ṣáà fi dàrú kind of, because the way bí àwọn èèyàn yìí, mo fẹ́ lọ bá àwọn tó súnmọ́ Àgbàlá, or let me say Àgbàlá's lover, tó yẹ pé wọ́n love Àgbàlá gidi gan, nǹkan tó ń ṣe lábẹ́ aṣọ, you will not like it. Now, nígbà táwọn èèyàn, even kẹ́ ẹ má sọ nǹkan kan wípé Àgbàlá ṣe nǹkan tí ò dáa kìíní kan, kẹ́ ẹ má sọ kẹ́ẹ̀kan pé ẹ̀kan ṣe sọ̀rọ̀ Àgbàlá, pé ẹ̀kan pé Àgbàlá topic báyìí, ẹ máa rí nǹkan tó wọ́n máa sọ lábẹ́ comment section. They shall want everyone to keep quiet and not say anything about him. So when you now see nǹkan tó ń ṣe tí ò dáa, tó yẹ kó dé farahàn báyìí, so we should not say it again. I just like that Ìyá Ìbejì twin love yẹn, wọ́n fún wọn kòbákòbá. The reason that I don't want to play the video is because èpè yẹn pọ̀ and I don't like anything tó bá ti jọ mọ́ èpè, because mo ṣe ń gbọ́ gan, tí wọ́n bá ti gbé pé báyìí, màá sáré pause ẹ̀, màá sáré fast forward ẹ̀. I don't like anything tó bá ti jọ mọ́ èpè. So wúrà pé ẹni tó pè yín gan nìyẹn, tí wọ́n bá ti ń ṣépè lórí platform ìyẹn gangan lè fi ní lè sọ̀rọ̀, because mo try láti wo comment section, gbogbo àwọn tó máa ń ṣépè yẹn, wọ́n wá ń try láti pẹ́ ọ̀rọ̀ sọ. Mo lè sọ wípé àwọn Àgbàlá, àwọn èèyàn Àgbàlá yẹn gangan òun náà ṣe irú nǹkan báyẹn, is the one sending them to come and tap everybody tó bá ti ń sọ̀rọ̀ pẹ́.
Mi ìfẹ́ sọ nǹkan tí mo máa fi, ah, ọmọ wa surprise pé ẹ lè sọ pé they should hold ìyá Ìyálájé responsible. Mo lọ bí iṣẹ́ látàárọ̀, ẹ mọ̀. I've been receiving calls and I was trying to trash out some family issues and stuff like that. Mo tiẹ̀ update fún obìnrin Artway tó sọ wípé ẹ Ìyálájé pé mo gba 250,000 lọ́wọ́ ẹ̀. And people have been calling me, no, on her behalf, trying to pé kán gbé wa pọ̀ kó ló fẹ́ gbà mí. So I'm not ready to talk and I was
Because.
Mo try láti wo comment section, gbogbo àwọn tó máa ń ṣépè yẹn, wọ́n wá ń try láti pẹ́ ọ̀rọ̀ sọ. Mo lè sọ wípé àwọn Àgbàlá, àwọn èèyàn Àgbàlá yẹn gangan òun náà ṣe irú nǹkan báyẹn, is the one sending them to come and tap everybody tó bá ti ń sọ̀rọ̀ pẹ́.
Mi ìfẹ́ sọ nǹkan tí mo máa fi, ah, ọmọ wa surprise pé ẹ lè sọ pé they should hold Ìyálájé responsible. Mo lọ bí iṣẹ́ látàárọ̀, ẹ mọ̀, I was be receiving calls and I was trying to trash out some family issues and stuff like that. Mo tiẹ̀ update fún obìnrin Artway tó sọ wípé ẹ Ìyálájé pé mo gba 250,000 lọ́wọ́ ẹ̀. And people have been calling me, no, on her behalf, trying to pé kán gbé wa pọ̀ bó ló fẹ́ gbà mí. So I'm not ready to talk, and I was someone now sent mama message, I'm sorry, show to me, yeah, pé mi ò sọ nǹkan lé lórí ni. Ah, I don't understand. Irú kí ni ilé statement yìí ò dá màmí? Ah, ẹ ṣe máa sọ báyẹn. Ẹ máa tó àjò gbogbo dájúdájú náà. Ah, ah, èmi tí mo ti já lára lọ látàárọ̀, tí mi ò sílẹ̀ látàárọ̀, tí mo lọ wá bó ṣe máa jẹ, tí mo ṣe máa mú lọ. Ẹ dé ṣo, ẹ ṣe ṣo, ẹ sáàkì Ìyálájé ọ̀gbọ̀n tí mi mọ́wọ́ tí mo bẹ̀sẹ̀, ẹ gbélé mi lórí. Kò yẹ kẹ́ ṣe báyìí, ṣe bó yẹ kẹ́ pè mí, kẹ́ pè lọ́wọ́ mi pé Ìyálájé ẹ wọ́n ní fóyá phone number wà níbì kan, àbí wọ́n ní wọ́n fún ẹnìkan ní phone number. Ṣé wọ́n ni àbí wọ́n kan àbí bọ́ná ti rí? Ẹ máa ṣèwádìí o. Ẹ tí ì bá ṣe ti tèmi, àná nọ̀nà àmọ́ ó dùn mí gan. Àná nọ̀nà, ó yẹ kẹ́ ẹ lè pè lọ́wọ́ mi. Tẹ́ ẹ bá tiẹ̀ trust mi, ẹ wá tí wá sọ pé they should hold Ìyálájé responsible. That statement is just too, kò dáa rárá màmí. Statement yẹn ò dá, ó ti pọ̀ ju láì ṣèwádìí. Ṣé bẹ́ẹ̀ tí màá kọ́kọ́ béèrè lọ́wọ́ mi náà, kí mi náà wá sọ pé àbóyá mo mọ̀ nǹkan tẹ̀sán àbí nǹkan tí mi ò mọ ọwọ́ tí mi mẹsẹ̀ tí mi ò tiẹ̀ ronú, mi ò mọ nǹkan kan nípẹ̀.
Nǹkan tó lè ṣẹlẹ̀ náà ni wípé kì í ṣe pé Ìyálájé ló fún wọn ní nọ́mbà, because ìyá ìbejì Twin Laws yẹn, wọ́n sọ wípé if àwọn get to know lọ láti ẹnu Bólú wípé Ìyálájé gan ti mọ̀ nípẹ̀. So I don't think even Ìyá Ìbejì Twin Love yẹn didn't, because I don't know why or how tó wá fi bọ́ síta, tó wá fi di wípé wọ́n ní wípé Ìyálájé ló fún Bólú ní ọ̀nà fún Ìyá Ìbejì Twin Love ní nọ́mbà. I don't know how that, because ẹ mọ iṣẹ́ tí Ìyá Ìbejì Twin Love yẹn ṣe, foundation ni o. So definitely àwọn èèyàn náà àbí àwọn èèyàn náà ló máa gbé ọ̀rọ̀ Bólú yẹn lọ sọ́dọ̀ ìyá yẹn. So you can't actually conclude that pé Ìyálájé ló
Ẹ sọ wípé they should hold Ìyálájé responsible. This is social media now. Ó yẹ kẹ́ ẹ tẹ̀ ọkọ béèrè lọ́wọ́ mi pé à nǹkan kan fly báyìí o, àbí ẹgbẹ́ nǹkan báyìí, àbí ẹrí nǹkan báyìí, nǹkan tí mi ò mọ̀ kankan mi, nǹkan tẹ̀ sọ gan, mi ò tiẹ̀ mọ̀ kan. Èmi nìkan kọ́ ni mo jẹ̀ mọ́ ìyá àbèjì náà. Lóòótọ́ mo sọ Kọ́ màá tó ti sọ nípa ṣé mi nìkan ni mo mọ lédi yẹn ni.
Àwọn èèyàn pọ̀. Ah, àwọn èèyàn pọ̀, àwọn èèyàn pọ̀ tó mọ Bólú gangan. I don't want to talk too much. Mo lè sọ wípé tọ́rọ̀ bá máa jáde, ẹnu mi kọ́ ló ti máa jáde, orí social media náà ló ti máa jáde tá a ti máa gbọ́. Nígbà bá dẹ̀ jáde, àwa náà kàn fẹ́nu sọ̀rọ̀ sí lásán ni, ṣùgbọ́n pé yóò wá jáde lẹ́nu wọn.
Family kò ní friends ni. Èmi nìkan kọ́ ni mo mọ̀ náà.
Àwọn èèyàn pọ̀ tó mọ̀.
Àpò ànànà ó kù díẹ̀ káàtó màmí ọ̀nà ẹ ó yẹ kẹ́ ẹ béèrè lọ́wọ́ mi, kẹ́ ẹ send voice àbí kẹ́ ẹ kàn send message pé nǹkan báyìí.
Wọ́n mọ̀ dáadáa. As in, àwọn èèyàn mọ̀ dáadáa, ẹ kàn keep yẹn lọ́wọ́ ni.
Lè clarify ẹ tí ẹ béèrè kí n clarify ẹ ṣe ní ti ẹ ti sáré conclude pé ó di Ìyálájé responsible for what? Fún ẹrù tí kì í ṣe ti tèmi fún.
Kì í ṣe ẹni tó kì í ṣe Bólú tó ń sọ̀rọ̀ nípa yẹn, kì í ṣe ẹni tó yẹ gbogbo wa secretive àbí ó ń hide ààrẹ. Even ìyàwó gan, ìyàwó Àgbàlá Gabriel gan mọ ẹni tá à ń sọ yìí. Ìyẹn tó wọ́n ń kọ́.
Fún tí mi lọ́wọ́ tí mi ò mẹ́sẹ̀, ẹrù tí kì í ṣe tèmi, ọmọ aráyé ò ní dìde mi lórí láṣẹ Ọlọ́run Elédùmarè. Ẹrù tí kì í ṣe tèmi lẹ́lẹ́kejì, ọmọ aráyé ò ní dìde mi lórí.
So
Tèmi tí mi mọ́wọ́ tí mi ò mẹsẹ̀ sí, ọmọ aráyé ò ní dìde mi lórí. Ọlọ́run mi lè mi dẹ Ọlọ́run dẹ̀ ní orúkọ mi jẹ́. Mi ò mọ́wọ́, mi ò mẹsẹ̀. Nǹkan tí ẹ bá mọ̀ ní kẹ́ pè mí sí. Etí ìbá mọ̀ káyé má fi lọ̀ mí. Ká ní wọ́n bá sọ pé Ìyálájé ẹ wá sọ ti ẹ nǹkan báyìí báyìí o, wá ṣàlàyé, ọ̀tọ̀ nìyẹn. Not hold Ìyálájé responsible. Ẹ ti conclude already nìyẹn ní nǹkan tí mi dẹ̀ mọ̀ nǹkan kan.
Conclusion.
Àbá mi ah no, mi ò tiẹ̀ mi ò wọ́ṣọ́. Ṣé mi máa wà àgbà tára mi ò tí tára mi ò ṣẹ̀ṣẹ̀ mi ò tí máa wọ́ṣọ́ dáadáa. Mi ì lè máa jọ ìṣígbéṣẹ́ ni mo wà tí màá wà níṣẹ́, màá ní máa dájú kò ti ṣò ní mi ìmọ̀. Mo kàn rí pé wọ́n tiẹ̀ ti kọ pé Ìyálájé ní ọkọ tí mi mọ̀ kankan. Ìyálájé, wọ́n ti Ìyálájé ti wà lórí ẹ̀ gbà kódà Bíbélì sọ pé ká máa wájú gbogbo dájúdájú, ká máa di ètò jẹ́ òótọ́ mu. Eléyìí tẹ́ sọ màá mi ò mọ kankan pẹ́ o. Tó bá jẹ́ ti tèmi màá sọ. Eléyìí mi ò tiẹ̀ mọ̀. Wọ́n ní wọ́n fún phone number. Ṣé mi nìkan ni mò ń bá sọ̀rọ̀ ni? Ṣé mi nìkan ló máa mọ̀ ni?
Lọ́tà.
Àwọn ará church tó ń lọ, ṣé wọn láwọn tó wọ̀ bẹ́ẹ̀? Àmì ìmọ̀ àánú nù ṣé kò lẹ́bí, kò lára, kò lọ́rẹ̀ẹ́ ni?
Wọ́n ṣe
Wọ́n á jẹ́ pé èmi wá ni mo rẹ̀ mú fún ah. Tó ti bá sọ̀rọ̀ ìyá àbèjì kò bí ìpè bóyá ibùdó lórí social media gan táwọn èèyàn fẹ́ máa try láti máa béèrè information rẹ̀. Mo ń gbé, mo ń ṣe, mo fi pamọ́ náà. Ṣé
Ṣé àwọn pé mo sọ náà, mo ní pé ọmọ tán gbé jáde yẹn kì í ṣe ọmọ Àgbàlá, AI photo ní gbogbo ilé yẹn. Nígbà tọ́rọ̀ bá dé, tó bá dójú ẹ̀, ó máa jáde fún rẹ̀. Like, a máa rí fúnra wa lórí social media. Kì í ṣe èmi mo sọ, kì í ṣe èmi náà ni màá sọ̀rọ̀ yẹn. Ẹ má worry.
Mo fẹ́ gbé ọmọ yẹn jáde, mo ní kọ́ mo sọ lórí social media, táwọn kan béèrè pé wọ́n ọmọ mo ní, no, we have to protect her. I know what I'm talking about. Èmi ò kì í disclose source of information mi báyẹn. Ẹ ó ní church ẹ choir mi ní church, ó ń lọ church, gbogbo wọn ló mọ̀, mi ò mọ kankan. Màá wá kàn dédé jáde, màá máa sọ, no, no, ẹ jọ, ah, no, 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 ẹ bá kọ́kọ́ tiẹ̀ sọ pé Àyálájé ṣé wọ ni ká ní pé question mark lẹ́fi sí ni, màá kàn jáde pé ah, báyìí báyìí, màá dẹ̀ sọ ti tèmi, not hold Ìyálájé responsible yóò nǹkan tí mi ò mọwọ́ tí mi ò mẹsẹ̀. No, mi ò mọ anything bẹ́ẹ̀ o. No, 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 mi ò mọ nǹkan, mi ò mọ nǹkan ní wọ́n sọ pé Ìyálájé wá debunk. That one is another thing. Wọ́n sọ just debunk. No, kákan màmá sọ pé Ìyálájé ọ̀rọ̀ báyìí mo gbọ́, wá debunk, màá jáde, màá ní à mi ò mọ kankan.
But I mean, what me I would just say is that ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀ kó di gbàsgbòs, because all these people, nǹkan tó ń wá nìyẹn. Wọ́n fẹ́ jẹ́ kó dìjà, wọ́n fẹ́ jẹ́ kó dariwo, wọ́n fẹ́ jẹ́ kó dojúrú, kéèyàn lè bá a mọ̀ mọ ètò jòótọ́ ọ̀rọ̀ àbí irọ́ níbẹ̀. That is exactly what they are doing. Ẹ dẹ̀ má jẹ́ ká fún wọn láyè. N tí màá kàn advice Àgbàlá Gabriel fún oníkan jọ, you already portrayed yourself as ìránṣẹ́ Ọlọ́run. See, if you are not trying to prove to the world that you don't do it, pé kò rí bẹ́ẹ̀, tí àwọn èèyàn kan dẹ̀ mọ̀ wípé òótọ́ ni, tí wọ́n ní ẹ̀rí dáadáa, and you are trying to prove it, you are trying to damage and destroy Christianity àti image àwọn wòlíì, àwọn pastor. It is better for you to just keep quiet. If you want to talk, apologize and admit that you did it. Ìyẹn mà better. Don't try to boast and feel like pé yes, you are this, you are that. How much money do you have compared to àwọn men of God tó ti wà lókè ń bẹ̀ yẹn, irú Bishop Oyedepo? Don't let us even go far like that. There are men of God tó yẹ pé I really morúkọ wọn that they are very, very rich. Please, people are saying this, ẹ má jẹ́ kí owó tẹ́ ti rí àbí àwọn ipò tẹ́ wà, ẹ má jẹ́ kó wọ̀ yín lórí. This is very important. Ènìyàn Ọlọ́run ni yín, ẹni táyé fẹ́, táyé respect, and you have been helping a lot of people. The reason why some people are coming, most of the people are coming out, is not because they want to bash you, but because, okay, ẹ wo igi ọ̀pẹ, this woman, máa ń gbàgbé orúkọ wọn, ṣé àbúrò Gbẹ̀ngà Adébóyè dẹ̀ ni? Mo máa ń gbàgbé orúkọ, Ṣeun Adébóyè, Màmá Ṣeun Adébóyè. Ẹ wo gbà tán jáde. She actually loves you and the way we love you, but wọ́n ní láti wà so plain because she knew about this whole thing earlier. Me, I know that she knew, and she came out also to say that yes, she knew about the whole thing. Even more, àwọn nǹkan tí Ìyálájé gan sọ gan sef, tó yẹ pé ó sì jáde gbangba that people know. Kò sí béèyàn ṣe fẹ́ gbé nǹkan pamọ́. You ẹ jẹ́ni tó lórúkọ, you now think you want to be hiding things. It is not possible. Ó máa hàn sáyé, people will know. So gbogbo nǹkan tẹ́ ẹ pé ẹ fi pamọ́ yẹn, ah, dey play. Nígbà táwọn jáde, àwọn náà sọ̀rọ̀, wọ́n ní, ah, nobody ṣe pé bóyá kínní Àgbàlá tí máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ó ti ń ṣe dáadáa pé, but this is the time for ìrònúpìwàdà. He should not even argue anything because it's nǹkan tó hàn gbangba gbangba ni. Even our pastor that is with you in the church, they are aware of that. Our pastor friends, they are aware of a lot of things that is happening. Most of them, they've approached you, you shunned them, you did as if you don't know them. And nǹkan tó kọ́ kú wọn kú ni wípé wọ́n pray, they are praying for you pé k'Ọlọ́run kó jọ kó yí ìwà yìí padà, because it's a damage to the Christianity. Ìgbẹ́ yẹn lẹ́tí máa rá Ṣọ́mú yọ ṣọ̀ṣọ̀ṣọ̀ṣọ̀ṣọ̀ṣọ̀ tó máa sọ̀rọ̀ nípa Christianity, ẹ̀yìn ẹ̀yìn báwọn pásítọ̀ ṣe máa ń ṣe nìyẹn, oníṣekúṣe ni wọ́n, aṣẹ́wó ni wọ́n, àbàbàbàbà. Nígbà tó ń sọ̀rọ̀ yẹn, kì í ṣe pé bóyá wọ́n kàn ń sọ lórí nǹkan tó ti rí ni náà jẹ́ kí wọ́n sọ. So nígbà tá a bá wá lè sọ̀rọ̀ nísìn, táwọn tó jẹ́ Kristẹni tó wọn bá lè sọ̀rọ̀ kan tún ẹnu, so that for you to admit and correct yourself and change, tí ò dẹ̀ tún ní, because tá a bá ń ṣe léyìí nísìnyí, kò ní encourage other pastors, other ones, àwọn tó bá ní ideology yẹn tàbí tó máa ń ṣe, kò ní encourage wọn láti ṣe mọ́. They will want to come back fún ìrònú pé sí ìrònú pìwàdà, and they will stop it. This is not what the scripture teaches now. So táwọn èèyàn bá ń jáde, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ die hard fan Àgbàlá, ẹ wà careful. Tẹ́ bá fi lè ń back up all these things, who says that someone is judging him? This is not about judging. This is just about saying the truth. Nobody is judging anybody here now. It is well. I mean, you lè play video yìí tán ti Ìyálájé. I can't play it tán. Ìyálájé sọ a lot of words bẹ́ẹ̀, but.
Tó bá lọ rí bòmí, èmi kọ́ tó máa gbé jáde. Àwọn tó sọ mo dẹ̀ sọ pé she's not even coming out. Kò sí báyìí ṣe lè ṣe, she's not coming out to talk. Mo sọ fún yín, mo ní she's not coming out to talk.
Ṣé ń gbọ́?
She's not coming out. Mo dẹ̀ sọ lórí social media, Ìyálájé post àkíní kan, ẹgbàá fún ọbẹ̀ ẹ kíní kan, ẹgbàá donation fún. Mo ní mi ò gba donation fún, àbí mi ò sọ bẹ́ẹ̀ lórí show mi? Mo ní mi ò gba donation fún. Ẹni tó bá wù, tó bá fẹ́ lọ, tó bá fẹ́ ṣe, ó lè ṣe.
Donation yẹn
I'm not doing it on my show. Mi ò ṣe Mi ò gba donation fún yàn.
That's it.
Mo dẹ̀ ní mo ti stop donation charity anybody. Mi ò ẹni tí bá fẹ́ fún nìkan personally, ó wù mí, mo lè fún yàn nìkan, ṣùgbọ́n mi ò gbà fún yàn mọ́.
Ẹ wo, it is well. Ẹ ṣáà máa yẹ kọ́rọ̀ ẹ̀ kó dìjà. That's all I can say. Ire la máa rí, ànírí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.